Ayẹyẹ ọdún ọmọ Akíjẹ̀lẹ̀ ti wáyé nílùú Ìpòbẹ́ ní agboolé ọmọ Akíjẹ̀lẹ̀ lábẹ́ àkóso bàbá wa, bàbá ọba ìlú Ìpòbẹ́, bàbá wa Àmúsù Salomon, àti gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ìgbìmọ̀ tó ń darí àpapọ̀ mọ̀lẹ́bí ọmọ Akíjẹ̀lẹ̀ èyí tí ó wáyé ní ìlú Ìpòbẹ́. Lásìkò tó ń gbogbo tí ó bẹ̀rẹ̀ ní àdúgbò Òkèọlá lágboolé ọmọ Akíjẹ̀lẹ̀, níbi tó onírúurú àwọn ẹbí náà ti péjú pésẹ̀ lórúkọ alága fún ikọ̀ tó ń darí ẹbí ọmọ Akíjẹ̀lẹ̀, ìyẹn olóyè Babaláwo Ìdòsú, àti májẹ̀ ó bàjẹ́ pẹ̀lú olùdásílẹ̀ arákùnrin Jacques Adelé, tó ìdórí akọ̀wé àgbà ọ̀gbẹ́ni Túsẹ̀, àti gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ni wọ́n ti láǹfààní láti sọ nípa ìtàn ìdílé náà àti láti fún àwọn ìyàwó ilé láàyè káwọn náà koríki ìdílé ọkọ wọn, kí wọ́n sì fi ijó àti ìdùnnú kí wọ́n fi pẹ̀lú ẹ̀. Ijó gẹ̀lẹ̀dẹ́ kò gbẹ́yìn láti wáyé níbi tí a ti rí gẹ̀lẹ̀dẹ́ ọ̀rọ̀ ọ̀sán àti ìyá ọ̀rọ̀ pẹ̀lú ijó àti ayọ̀ àti ìdùnnú ni ó wáyé ní ọjọ́ ọjọ́ yìí. Ìmáàmù Central ti ìlú Ìpòbẹ́ tó jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ ọmọ Akíjẹ̀lẹ̀, àwọn náà pẹ̀lú wà níbi ayẹyẹ náà. Onírúurú àwọn orin ọlọ́kọ̀ òjọ̀kan ló ṣẹlẹ̀ ní ọjọ́ ọjọ́ yìí tí í ṣe ọjọ́ kẹrin oṣù kọkànlá ọdún 2025. Ní ìtẹ̀síwájú, lásìkò tí wọ́n ń ka ìwé àpilẹ̀kọ wọn, arákùnrin Túsẹ̀ tí í ṣe akọ̀wé àgbà fẹ́bí ọmọ Akíjẹ̀lẹ̀ ó sọ nípa ìlépa àwọn àti ìdùnnú ńláńlá èyí tí ó ní fún gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ilé tí péjúpésẹ̀ láti bá wọn sàmì sí ayẹyẹ ọdún náà ti ṣe ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ fọmọ Akíjẹ̀lẹ̀. Ìwẹ̀jẹ̀ ìwẹ̀mu, ìkí àwọn alága àti ìbáraẹniyọ̀ ni wọ́n fi parí ẹ̀ pẹ̀lú olórin ọjọ́ náà, ọ̀gbẹ́ni Ànísè Ògúndílé, tó da ìlú bolẹ̀ níbẹ̀. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn. Abudu Ọláníjà lónímọ̀ ẹ̀rọ tó kú gbogbo ẹ̀ pọ̀.